Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, share our videos, subscribe to our channel, and hit on the notification bell so you will be notified for upcoming videos. And in the comment section, please no derogatory comments. Please, please, no derogatory comments. Thank you for watching. Till we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Hello fún mi.
Ẹ káàárọ̀ mà.
Báwo ni akójúmọ́?
Yes ma, gbogbo ilé nǹkan ọ̀gá máa ń kọ́.
Àlàáfíà la wà.
Àwọn ọmọ mi ń kọ́ ṣàlàáfíà.
Àlàáfíà la wà. Tá tún ní ẹnìkan ń pè mí.
Ẹ pẹ̀lẹ́ mọ̀. Àǹtí mi Rónkẹ́.
Ẹ
Mo rí fídíò kan láti àná. Mo dẹ̀ tó ráwọn write up kan látànà tó kàn tó ń lọ tó ń bọ̀. So mo gbọ́ ọ̀rọ̀ kan. Wọ́n ní ẹ̀sán pẹ̀ lóyún fàgbàlá Gabriel. Ẹ gbọ́.
Ta ló tún ń sọ gbogbo yẹn? Anyway, ìwọ fúnra rẹ tó ń bá mi sọ̀rọ̀, thank God pé ẹ̀jẹ̀ mi ní ẹ́, ó súnmọ́ mi, ó dẹ̀ mọ̀ mí, ó mọ bàbá ọmọ mi. So mi ò dẹ̀ gbé nìbàdàn, èmi àtàgbàlá àti ṣodidi ọdún kan àti nǹkan kan tá a fojú kan ra wa. Tó yẹ pé gbàtàgbàlá máa rí mi, ó rí mi nínú oyún tó yún mi tẹ̀sí nígbà tó yàwó ẹ̀ bímọ tí mo lọ kí fún ewu ọmọ làgbàlá rí mi pẹ̀lú oyún. Àgbàlá gan wà surprise pé à àǹtí Rónkẹ́, ó tún bí mi pé àǹtí Rónkẹ́ ṣe é lóyún ni, tí mo ti ẹ̀ ń ṣe yẹ̀yẹ́ pé àdábì irú ìbéèrè wo ni mo lóyún ni? Àá ṣé ẹ sọ fún mi pé ẹ fẹ́ bímọ sí i, àti ẹ̀ ń rẹ́rìn pé sọ fún yín, ṣé màá wá gba permission pé mo fẹ́ lóyún ni nǹkan nǹkan. So Àgbàlá, ẹni bá sọ ọrú ẹ̀ pé mo sọ ọrú ẹ̀ fún kó ń tàn bọ́ ta kó wá sọ̀gbà fún mo sọ bẹ́ẹ̀. Báwo mo ṣe máa lóyún fàgbàlá?
Mo rí fídíò.
Èkó ni mò ń gbé, Èkó ni mò ń gbé, Èkó ni bàbá àwọn ọmọ mi wà. Akígbadé, Akígbadé bàbá àwọn ọmọ mi, Èkó ṣáà ló wà. Èkó ni mo dẹ̀ ń gbé, Èkó láti ríra, Èkó ni mo ti lóyún ọmọ mi.
Ìgbà táwọn èèyàn tó ń pè mí, èmi náà rí fídíò àti write up yẹn tó kàn fly up and down. Wọ́n ní "Ah, ẹ̀gbọ́n mi ní Rónkẹ́ ọmọ ìyá àbèjì ọmọ aráyé lè mo mọ̀ wọ́n, mo mọ ọkọ wọn. Báwo ló ṣe máa lóyún fún Àgbàlá Gabriel?" Mo ní ṣèbí mi náà máa ń lọ síbẹ̀. Nípa ìmọye ìgbà mi fẹ́ palẹ̀ kọjá wájú ilé Àgbàlá Gabriel yẹn. Ẹ ní ẹ mo tiẹ̀ rí wọn rí ní gbogbo bíbẹ̀ yẹn gan. Ẹ máa sọ pé ìgbà mi odidi oṣù
Mo ní mo ṣe rí bí ọdún kan, ọdún kan àti nǹkan kan tí mi ò fojú kan Àgbàlá rárá, tí ò bá jẹ́gbà tán bímọ la tó ríra. Tá a bá dẹ̀ ríra, ọmọ respect pé ẹ̀mí àmì òróró màá kúnlẹ̀ àdájì àwọn náà kí ni àǹtí Rónkẹ́ ẹ̀rọra. So báyà àwọn ọgbẹ́ ṣe rí níjà yẹn, àwọn gan wà surprise, àǹtí Rónkẹ́ ṣe lóyún ni. Mo bá ń rẹ́rìí pé dájì ẹ̀rí kùnmi tó yẹ báyìí tó ń béèrè pé ṣé mo lóyún ni.
Ṣe ó lágbára, àwọn èèyàn fọ́ ni o. Ẹ rántí ìgbà tí Taofeek Abisogun tọ́wọ́ bá yín tọ́wọ́ bá ìyá àbèjì ọmọ aráyé lè ṣe screen play tá a fi wá.
Ẹ̀rọ nígbà yẹn.
Ó títí 2 days máa la fi dúró de máa yẹn tá a fi rí.
Pé oníkálukú náà kàn wá kí platform òun kó lè kí followers lè pọ̀ ni. Gbogbo ohun tí wọ́n ń sọ, gbogbo rumour tó ń gbé, ó sọ̀rọ̀ ṣó yẹ kí kinní kan náà ó sọ̀rọ̀ rẹ̀ fàgbàlá, ṣé yẹ ṣé mo sọ̀rọ̀ fàgbàlá ni? Ṣé mi ìyá àdìsáàbù ká fight fún wọlé ni? Èmi tí mo fight fún wọlé kí n tó fight síta, ṣe mọ́ tí mo ti fight lábẹ́nú torí pé ìgbà wo sí ìgbà wo lọ́dún ìjọ wo.
Làgbàlá Mo ní ó ga ọ̀ táwọn èèyàn ṣe pé mo ní báwo láti Rónkẹ́ ṣe máa lóyún, mo lè mi ò believe ṣá. Wọ́n ní òkú sí wàhálà.
Mi ì lè fi torí pé èmi àtàgbàlá òjà, àgbàlá kì í ṣe oníjà mi, ayé olóore wa ni. So mi ì lè ti torí pọ́rọ̀ wa ń ṣẹlẹ̀ láàrin wa ń sìn kí wọ́n bà lórúkọ jẹ́ kí n sọ tí ò ṣẹlẹ̀. Bàbá àwọn ọmọ ti tèmi wà o, wọ́n ní gbàdé òun bàbá àwọn ọmọ mi.
Ìjà ló dé báyìí lórí fi dòwe ẹni tó bá ṣe
Ọ̀rọ̀ dẹ̀ máa yanjú, mo nígbàgbọ́ pé máa yanjú.
Bẹ́ẹ̀ni, bí
Tó bá wá yanjú, gbogbo àwọn tó wá ń gbégbé gbogbo tó ń sọ̀tọ̀ tó sọ pé wọ́n fẹ́ fojú sí.
Anyway, Kó má dàbí pé mo sọ fún yín, ohun yín mo record ẹ o, ẹ má bínú, èmi dẹ̀ máa post ẹ o.
Wọ́n fẹ́ fojú sí.
So
Mi ò tẹ fẹ́ anything ṣe pẹ̀lú social media mọ́. I don't want to have anything to do with any social media.
Anyway, mi máa post ẹ.
I wish I know pé o ti ẹ̀fẹ́ record gan ni, I will not answer you. Àìmọye èèyàn ti ń pè mí látàlí àná.
Gbogbo àwọn nǹkan tí.
Àwọn èèyàn ti ń pè mí látàlí àná ẹ pé kí n dàrá rẹ, kí n jẹ́ káwọn ṣe interview fún mi. I don't want to do it torí mi fẹ́ ní nǹkan kan ṣe.
Pẹ̀lú anybody. Orí tí tẹ́mi fi ṣe lé nípa àwọn èèyàn tó pè mí pa fún mi Àbáṣà, ṣèbí ìwà àtàntí Rónkẹ́ súnmọ́ra.
Mo ní ẹ báwo ló ṣe máa lóyún? Àwọn ẹlòmíì gan wọn ìgbọ́rọ̀ ẹnu yín tó ti ń da yín lẹ́bi tó kọ́ tó yẹ kí mi pé yín nìyẹn náà ni o.
Wọ́n jẹ́ kó máa dé yanjú gbọ́, wọ́n jẹ́ kó máa dé yanjú gbọ́ pé Àgbàlá ló ní ẹ ló ní ọwọ́ mi, wọ́n á spell yẹ.
Ó dáa o, ẹ bá mi kí rí màmá o, ẹni máa pè wọ́n One of these days.
Mo dúpẹ́ o. Ọ̀rọ̀ ṣe gan.
Ẹ bá mi kọ́ àwọn ènìyàn.